Ta-da, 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 ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, can click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys.
Welcome to use valid products. Bluetooth
And don't forget to, Iléyá is around the corner o. Come and buy luxury, luxury Polish lace for your husband, for that man that makes you happy, that put a smile on your face, for that man that tries his possible best to take care of you and your children, that is trying every day to be a better man for you. If you know you cherish him, I mean, this kind of gift is an unexpected gift from a wife to a man, to a husband, and your husband will cherish it. I have a very beautiful Polish lace. Like people are rushing it left and right. Left, in fact, àwọn ìyàwó kan rush. People are rushing that Polish lace tí wọ́n rán, tí wọ́n fi rán fún ọkọ wọn àti ọmọ wọn láti fi ṣe photo shoot. Beautiful wool materials, beautiful, like luxury wool material, like original. And I have a tailor tó jẹ́ wípé that will tailor it to your specification. Agbádá ni o. If you don't have design, I will send you numerous designs that you can pick for from your husband. You will make it like a surprise for him. You will sneak and speak to his tailor to get his measurement. Honestly speaking, beautiful ones, and it is not that expensive. That Polish lace, ẹ tètè wá ń kó o before e finish, because I don't understand. The wives are just packing it back and forth. Like, it's really beautiful, very beautiful Polish lace. Àwọn tó ń ra wọ́n tún padà láti wá tún ra because price tí mò ń tà, wọn ò lè, wọn ò rí níta, wọn ò rí price yẹn níta lọ́nlẹ̀ kó dowó ni. And don't forget to come and buy your beautiful wigs from me, wholesales, retails. In fact, since I started this wig business, I'm not gonna lie to you, I have some mummies that they just bought like three and then their friends love it. They had to buy a dozen, two dozen. Wọn ò ń tarun tẹ́lẹ̀, wọn ò ṣe business o, but ìgbà tó ń rà tán ń wọ̀ táwọn èèyàn rí lórí wọn báyìí. In fact, kéèyàn ra nǹkan 45,000 lọ́wọ́ mi kán ní Arẹwà, mo máa wọ wig yìí jáde o, bone straight, very beautiful one, long. Àwọn ọ̀rẹ́ mi máa kó jẹ, àwọn tiẹ̀ parọ́pà 150K làwọn rà pé wọ́n tiẹ̀ wọ́n já pátá. The next day, àwọn ti rí aláti bí méjì. Ọ̀rẹ́ mi tó bá mi ra lace wig yẹn, bá mi ra wine rẹ̀, bá mi ra gold ẹ̀ níbi tó ti ra tiẹ̀. Just like that o, this woman started, she bought in dozens. Like seriously, irun 45,000, wọ́n pè 150 fún yàn, wọ́n tiẹ̀ yírí ẹ̀ wò. That is for you to know how quality my product is, like how quality, and I deliver worldwide, worldwide. I do drop shipping for you as well. You can use my pictures, my videos to advertise, and when you have an order, ask me for the price, I give you, then you can add your peanut to it to sell it as well. I do that as well. Thank you once again, guys. So let's just get into today's amebo quickly, just because of pé Iléyá is around the corner. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ fún jẹ, ẹ fún, ẹ send nǹkan léyà sí mi o. Come and buy and let me, I will, so that I will be able to put food on the table for me and my family too. Ẹ ṣàánú ajé o, ẹ ṣàánú ajé o, mo ti da alágbe, mo ń tọrọ ní, ẹ jọ̀ọ́ o. Thank you once again. Let's get into it. Abike, get in here. Hello guys, hello guys, hello guys. Welcome once again. Come and buy, come and buy. Where are all my daddies in the house? Where are all my men in the house? Or my mummies in the house? These are beautiful materials for men. I have style, style info, different styles that they can buy the materials. It's 100% wool, 100% wool. Okay, àwọn aṣọ ọkùnrin, material for men, 100% wools that I have different different style that I can even show you when you buy it, that you can use it to sew this style, you can use it to sew that style. I have different styles that you can choose for.
You can buy for your men. Ẹ̀yin mummy, buy beautiful wool material for your men, eh? And sew them. I have a very good tailor that I will introduce you to that will sew it to you, that will sew it for you like perfectly. That this is the tailor that celebrities use. Oh, no joking, no, this is no joke, so no fugazi, oh. And the materials are not expensive. Honestly, they are not. Look at this style, they are not expensive. You can buy for your husband, you know, for you, you can buy for your husband, your son. You can buy for your son as well. You can buy for your husband, mommies and daddies. Look at these beautiful materials. Ẹ wo style eléyìí now. Look at this style. Look at this beautiful style. I have a standby tailor that will sew it for you exactly, perfectly ní o. Beautiful, beautiful materials. Beautiful materials, wool materials, not fake or wool, original one oh. Honestly, look at e-money. Look at e-money now. Look at e-money tí mo tà fún. Look at e-money. Look at the style he uses on to beautiful design. That is what all these big men and big celebrities, that is what they wear, including Wasiu Ayinde too. Look at beautiful wool materials. I have a lot of style, different style info that I can show you so that you can choose what to sew it with, so that you can choose styles for, because some of you will say, "Amike, mi ò mọ style, I don't know the style to sew with it." I have styles that I will send to you that you can choose from. Beautiful wool materials, so buy for your husband. Men, ó yẹ bọ́ síbí o, àwọn aṣọ ọkùnrin lélẹ́yìí, àwọn materials fáwọn ọkùnrin, fáwọn big boys, for big boys, so big men, big boys and big men, big men o. Honestly speaking, aṣọ tẹ máa gbé men, aṣọ tẹ máa gbé sára tó máa ọmọ máa jí yín wò ni. Big boys materials làwọn eléyìí o. Tẹ́ bá mọ style tẹ máa fi rán mọ́ style apá tí máa fún yín tẹ máa choose ní nínú ẹ̀. Buy for your husband, buy different, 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 different color, different wood, different design, like 5 or 10, and sew it for your husband. And just sew it for your husband. Surprise. Oh, honestly, that man will love you for the rest of his life. Honestly speaking, this is wool materials that big boys, this is exclusive big boys material. So èmi mò ń já yín sí o, and it is very cheap, not too expensive. And yes, I have a standby tailor, 100% standby tailor, 100% standby tailor with rest of mind o, that will give rest of mind o, 100%. You guys know me now. I will not bring anything that I cannot stand, that I cannot defend to you guys to come and buy. Come and buy yo, please. So come and buy, mò ń tà o. Come and buy beautiful, beautiful materials for your husband. I have lace. I have different, different lace, Swiss lace for men. Swiss lace that is made in Austria for men, exclusively for men. Oh, Swiss lace. We all know that Swiss lace is for men. Beautiful designs, beautiful one that all these celebrities, men that they wear. That is what I said. Honestly, mobile. I went to sources for you guys. So as you guys, as women are buying jewelries, you can also buy materials and so for your husband as well. Present it to him. Present this to him. Surprise him and watch how that man will react to you. I supply and I deliver worldwide. Wholesales is also available too. I deliver worldwide once again. Oh, Abike, Abike, Dorcas, Dorcas, get in here. Although today mo kàn máa yànnàná ọ̀rọ̀ ni, just to bring out a little point. Tomorrow I'm going to do the real podcast ìyẹn for Abike. Now, I don't know whatever ramble ramble that is going on between Dorcas and Abike, their usual fracas fight, blah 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 like that. Even though as they claim to be sophisticated ladies, and yet they are still into this petty fracas fight, buying Arabu for themselves back and forth. Now, I don't know the issue of Iya Ibeji or no Iya Ibeji o. Àbí Iya Ibeji died, àbí Iya Ibeji did not die, àbí igbá kan, àbí àgbo kan. Jókòtadé is who I even blame for this matter, because òun ló rí wèrè ní ẹ̀gbẹ́ títì tó gbé e pé kẹ́yìn àwọn èèyàn wa máa dáwó fún Láti fi make owó. Though I mean, all those ones have been talked about. Now, how Dorcas o àbí Àbíkẹ́ NGO now hijack it, IGO ìsọnù tẹ̀ ń ṣe kiri, hijack Ìyá Ìbejì, Dorcas hijack Ìyá Ìbejì from that one too. You eléyìí wá hijack, tọ̀hún wá hijack, just to what? To start using it to fight àbí to level up against each other. And yet, sophisticated lady, honestly speaking, there are some things that they are doing that you will you I mean, if you have kids that do that, you actually you scold them and fún wọn ní àgbá and fún wọn ní pankẹ́rẹ́ nídìí. But all is done and done. I don't know what happened. They shall say Ìyá Ìbejì is dead. Obviously, Dorcas does not live with her. He's not a family of Dorcas. I don't know why Abike say Dorcas is the one that killed him. Like, I don't know. Anyway, because she has not, I don't know, maybe she had, but me, I've not heard where she analyzed how Dorcas killed Ìyá Ìbejì, because Dorcas ò gbé nílé Ìyá Ìbejì. Wọn ò jọ gbé ń papọ̀. Wọn ò family. Oore ló ṣe. Mentally, Ìyá Ìbejì is not mentally okay. So tí èèyàn bá ní eégún bàbá èèyàn máa jó, tó bá dẹ̀ ní òun òjò mọ́, wàhálà wà ń bẹ̀ ni. Ṣèbó owó ẹ̀ ló fi ń help ẹ̀? Tó bá dẹ̀ ní òun ò help ẹ̀ mọ̀, ṣé wàhálà wà nú ẹ̀ ni? Kò sí wàhálà nú ẹ̀ náà. After all, it's our money. Tí n bá ní mo rí yàn lẹ́gbẹ̀ẹ́ títí mo fẹ́ help lé ni mo gbalé fún, tó dẹ̀ ìjọ kejì mo ní kó kúkúrò lé tí mo gbà fún, owó mi kọ́ ni mo fi gbalé ni? Àbí ta ló máa mú mi sí? Ó jẹ mí lówó tì tẹ́lẹ̀ ni? Àbí mo yáwó lọ́wọ́ anybody láti fi ṣe ni? Wẹ́ ẹ̀yin lẹ mọ ìṣòro tó bá yín nínú gbogbo yẹn náà. Anyway, now the one that I want to speak to is Abike gangan. I don't understand you, Abike. This one you are ranting back and forth pé Dorcas went, is it Dorcas abi Dorcas mother or whatever went to the palace to go and meet Ooni? That Dorcas, because Dorcas is wanted, allegedly wanted, and then she or her mother or something went to the palace to see Baami concerning it, to ask for help. And that caused an headache for you, Abike. Please explain. Gbẹ́nu sí mic kó sọ wáyé fún wa. Ṣé ìwọ ló ní Ilé Ifẹ̀ ní Àbíkẹ́? Ìwọ ló máa dictate ẹni tó máa lọ sí Ilé Ifẹ̀ àtẹni tí ò ní lọ sí Ilé Ifẹ̀? Ìwọ ló fẹ́ dictate ẹni tí kábíyèsí lè máa rí àbẹ́ni tí kábíyèsí ẹ̀ lè máa rí? Ìwọ jẹ́yàwó lè kábíyèsí ní, báwo ni tiẹ̀ ṣe jẹ́? Gbọ̀rọ̀ mi dẹ lọ́rùn tiẹ̀ ṣe wá lè tó yìí? Because I don't understand. The palace is an open place. Anybody is free to come in to see kábíyèsí. That is literally his job description. He is a traditional king. Iṣẹ́ tí kábíyèsí gbà nìyẹn. Anybody can go there. Anybody can go there and go and see him and go and talk to him and go and ask for help, whatever you want to go and see him for. That shouldn't be anybody's cup of tea. After all, even you yourself, ṣé ìwọ pé ìwọ Àbíkẹ́ wọn máa parọ́, kábíyèsí ó lé wọn jáde, ó ṣe kiri kan, irọ́ ló ń pa o. Kò pé kábíyèsí o for the past 2 years. Ṣé ìwà tí bàbá ń sọ̀rọ̀ ni látọdún wo sọdún wo? A kàn máa ràrà bú fún yín, a máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wípé rárá, òun àti bàbá ń sọ̀rọ̀ 24 hours, which is a lie, which is a big capital lie. Bí ọdún 2, ṣé bàbá gbé call àbí bàbá pè ẹ́ for the past 2 years? Bàbá ò pè ẹ́, bàbá ò gbé call ẹ̀. Nígbà tó ń fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ gan níjọ̀wọ́ síjọ̀wọ́, ṣebí Tóyìn ni wọ́n ní kí yẹn pè láti bẹ́ẹ̀ sọ̀rọ̀, àbí? Torí wàá máa fọ́ ẹnu. Kábíyèsí lé wọn jáde, murder case ni, ó lọ rí, ó fẹ́ lọ fi rádaràda rẹ́ bàbá lára. Tó bá fẹ́ lọ fi rádaràda rẹ́, báwo nìyẹn ṣe wá concern? Èwo ló ní bàbá ni? Àbí bàbá complain fún ẹ pé àwọn ò fẹ́ kán wá fi rẹ́dẹ̀rẹ̀dẹ̀ rí àwọn lára? Torí pé ìjà tó wà láàrin wa àti Dorcas, even though you know yourself say Dorcas kọ́ ló pa Ìyá Ìbejì. I don't know, I don't want to put my mouth in this Ìyá Ìbejì matter because mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ò mọ exactly nǹkan tó transpire, bí bó ṣe ṣẹlẹ̀ àbí bí ò ṣe ṣẹlẹ̀, kò kàn mí.
Èyí tí ẹ wá mú ti bá mi sí òun gangan lèmi fẹ́ sọ̀rọ̀ lé lórí. Tí Adébímpé aláṣọ àdúrà, I'm coming for you too. Tí wọn náà ṣe show tó o bẹ̀rẹ̀ sí ní máa fẹ̀ fún, tó o bẹ̀rẹ̀ sí ní máa pe àwọn ìyàwó kábíyèsí ibo ló ń fojú sí tí mọ́dẹ́rà kan ṣe kíní kan kíní kan. Kí ló kan àwọn ìyàwó bá mi? Kí ló kan àwọn olórí wa? Kí ló kàn wá nífẹ̀ẹ́? Kí ló kan palace pẹ̀lú ìyá àbejì kan, pẹ̀lú Dorcas kan, àbí pẹ̀lú NGO òṣìtẹ́nípẹ̀ ń bára yín ṣe kiri? NGO eléyìí ni ó hijack Jókòtadé, ló hijack wèrè lẹ́gbẹ̀ẹ́ títì láti fi make owó. NGO Àbíkẹ́ come into it, ó hijack ẹ̀. NGO Dorcas náà come into it, wọ́n ẹ̀ ṣáà hijack ìyá àbejì back and forth, because gbogbo yín want to seem like a messiah àbí a helper, because I don't understand. You know, in the fracas, you people literally use anything to score points, which is very, very ridiculous, because at your age and status that you people present to be, big girl, Dorcas big girl, Abike náà big madam, big girl, and yes, you are doing these ridiculous things that has no meaning, ridiculous thing. Kẹ́ máa ràràbù fúnra yín at this age and time, kẹ́ dẹ̀ ṣe máa ràràbù fúnra yín this age and time, kẹ́ ṣe máa ràràbù fúnra yín. Èèó, wonder shall never end. Níbi táyé lajú dé yìí, kẹ́ẹ̀dẹ̀ ṣe máa káwọn kan ṣe máa ràràbù fúnra wọn níbi táyé lajú dé yìí. Àwọn dẹ̀ ní big girl, àwọn ní biggest girl, èmi gan biggest boy. But the fact that Abike is always like anybody from Facebook àbí Facebook fracas or whatever goes to Ile-Ife, she will start getting angry and start shouting and start blah blah blah, because she actually has an informant in the palace. And once again, Abike, informant ẹ̀ ń palace, kábíyèsí ti mọ̀ ọ́, kábíyèsí ti mọ̀ informant yẹ o. Kábíyèsí ti mọ̀ informant yẹ. Ṣé wọn pé mo sọ fún ẹ, mo promise ẹ láti day one pé anyway, ìyẹn kọ́, tó bá dọ̀la a máa sọ yẹn, àwọn máa sọ yẹn tó bá dọ̀la. So exactly how Abike explained that Dorcas, if it was Dorcas or àbí Dorcas mother, mi ò mẹ́ni tán ní pé ó lọ sí Ifẹ̀ lọ rí kábíyèsí lórí ọ̀rọ̀ wanted or no wanted, she has the right to do it. If Dorcas can walk into the palace, oh, you expect kábíyèsí to chase her away? You expect kábíyèsí, so you expect somebody to go to the palace and expect kábíyèsí, even if that person abuse kábíyèsí? Oh, you think if Ìyá Esabod gets to Nigeria tomorrow and actually head down to the palace in Ife, you think kábíyèsí will say that they should chase her away? He's going to welcome her with open. He is a father to everybody. He is a father to everybody. He's going to welcome anybody that comes. Láyé ní ọjọ́ kìíní àná tí wo Àbíkẹ́ tó jáde tó bẹ̀rẹ̀ sí ní sọ, "Ah, olórí Sekinat ti kú, ó lọ ṣe gbá kan ní ìgbà kan ní àti palace lọ́n ti pè ẹ́, informant ẹ̀gbọ́n ẹ̀ kan ló pè láti informant Elégùṣì, ìgbà kan àwo kan kìíní kan kìíní kan," which was a lie. Which was what? Which was a false information, a big lie. Ṣebí they were olórí Sekinat was looking for you to sue you. Àbíkẹ́, ó sá lọ London ni, ó rápálá, ó múra tó bojú tó bo gbogbo ara tó sá lọ, ó yọ́ lọ ni, because olórí Sekinat àti Elégùṣì sọ fún bàbá kékeré, bàbá má dá sí, because bàbá ló lọ sá, bàbá ló ní ó bẹ̀rẹ̀ sí ní jẹ́ káwọn èèyàn pé bàbá ló bẹ̀rẹ̀ sí ní wá kiri kán bá lè bẹ́ẹ̀ bá láti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àwọn olórí Sekinat fún nǹkan tó ṣe. You also look for Kábíyèsí to help you out in that situation, because say we no just come outside talk am, because no big deal in that one. You also went to Baba to go and be looking for Baba. Àbí ṣé case kí lorúkọ ọba Kenta yìí that you were doing, ṣebí that one too sued you to court? And that one even told Baba that Baba should not put mouth, because he knows that you will go and meet Baba to put mouth. And that one too told Baba not to put mouth. So tí wọ́n gan tó bá ṣe nǹkan àbí tó bá dárùn, tó bá ṣe tó bá ìwọ gan need help bàbá tó ń wá bàbá.
So Dorcas náà tó bá lọ sí palace lọ rí kábíyèsí for help, báwo nìyẹn ṣe wá fún ẹlẹ́dìkì Àbíkẹ́? Torí kò yé mi. Ìwọ kọ́ ló ní palace? Òun ṣọmọ Ilé Ifẹ̀ kọ̀, for crying out loud. You are not from Ifẹ̀. Òun ṣara wa nílé Ifẹ̀, òun ṣọmọ Ifẹ̀. Bó o ṣe fẹ́ kú bò àbí bó o ṣe fẹ́ kú bó o ṣe gbé Ifẹ̀ sórí kò yé mi. Ká ní bẹ́ẹ̀ ló ṣe gbé ìlú tó ti wá níjẹ̀bú sórí nísìnyí, yaba ní òkè o. Ò gbé Ifẹ̀ sórí. Àwa ta ní nǹkan wa gan àgbé sórí, àsunkún, a máa fẹ̀ fún, a máa rántí pé èèyàn kan wá àbí èèyàn kan ò wá, èèyàn kan wá rí bàbá fún murder case àbí èèyàn kan ò wá rí bàbá fún murder case. Àwa ta ní palace, ta ní nǹkan wa, àròjọ àsunkún lé lórí. Ìwọ tí ò ń ṣọmọ Ifẹ̀, ìwọ ò ní bá ò ń ṣe ìyàwó kábíyèsí. You are not an olórí nor ayaba. You are like nothing to the palace. Just an acquaintance is what you are. Torí wàá máa fọ́ ẹnu, wàá máa fọ́ ẹnu lọ́jọ́ kìíní àná náà gbà tí ṣé ó dà pé jẹ́ Sọjí ló play voice note kan tó ní ṣé ìyá ṣé olórí kinní kan tán ni wọ́n gboyè àbí wọ́n fún wọn ní present nífẹ̀ẹ́ ńgbà náà tó dà pé Sọjí ló play voice note yẹn tó ń sọ pé wàá jókòó sẹ́gbẹ̀ẹ́ gbogbo wà ní pé kó wà lórí ìkúnlẹ̀, wàá command kó wà lórí ìkúnlẹ̀. Pàlàpàlà ìlú àpàlà. Àbíkẹ́ náà máa ṣe bíi tòótọ́ lórí social media. Ó dà pé ó ti pẹ́ tí mo ti sọ̀rọ̀ Àbíkẹ́, because I mean, wọ́n pè mí, wọ́n bẹ̀ mí pé kí n má ta sí ẹ mọ́, kí n fi ẹ́ lẹ̀, kí n fi ẹ́ lẹ̀, that you are hurting, that your heart was broken, pé kí n fi ẹ́ lẹ̀, kí n má sọ̀rọ̀ ẹ, kí n má sọ̀rọ̀ ẹ mọ́, kí n pity ẹ. Jokes apart, but the way you used to make mouth on top Ilé Ifẹ̀ ló máa ń fọ́ nísìnyí. Ìwọ kọ́ ló ní Ilé Ifẹ̀. Ṣé torí pé o ní informant inú palace tó ń fún 20,000, 30,000, tí yẹn ń sọ bó ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ ní palace àti nǹkan tí ò ń ṣẹlẹ̀ ní palace, tó ní kó máa ya fọ́tò, kó máa ṣe fídíò, kó máa record àwọn èèyàn, kó máa send sí ẹ, àbí o àbí ká àbí o fìpá àmọ́ gbogbo yẹn ni ẹmẹsẹ̀ tó wà ní palace tó máa ní kó máa record, kó máa ya fọ́tò, kó máa ṣe fídíò, kó máa send sí ẹ, tó ń dash ní 20,000, 30,000? You think we don't know in the palace? Ṣòro o fipá àmọ́ nínú palace? You think we don't know in the palace, right? You think we don't know? You think Kábíyèsí does not know your informant in the palace? Ṣé torí pé akọ̀ ń wé akọ̀ fún wèrè ẹmẹsẹ̀ náà lẹ́, akọ̀ ń wo wèrè náà níran ni kẹjọ máa jí wèrè ṣe. Mi ò mọ wáì tójú ẹ ṣe fẹ́, mi ò mọ wáì tó ṣe fẹ́ ní apá tó ṣe gbéfẹ̀ sórí. Anybody can go and see Kábíyèsí for any case whatsoever. You have no right. Again, you have no right to get aggravated over that. Okay? Ọba Àwùjalẹ̀ ìlú ẹ̀kọ́ ló lọ bá, ọba Ilé Ifẹ̀ ni. Anybody can go and meet Kábíyèsí for anything. Okay? Dorcas is free to go and meet Kábíyèsí over the wanted or no wanted. She's 100% free to do so. You are not the owner of Ile-Ife, Abike. You are not the owner of Kábíyèsí. You do not own the palace. For you to not be thinking maybe you have wa, because òun sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wípé ìwọ ló ní palace, ìwọ ló ní Ifẹ̀, ìwọ ló ní kábíyèsí. Èèyàn kankan ò gbọ́dọ̀ dé kábíyèsí, èèyàn kankan ò gbọ́dọ̀ dé Ilé-Ifẹ̀, kò gbọ́dọ̀ dé palace yẹn àfi ìwọ nìkan. Nínú gbogbo àwọn tó wà ní tẹ́jọ́ ń ṣe fracas, you always have headache if any of them goes to Ile-Ife, goes to the palace. You do not want any of your Facebook fracas people to even associate or be an acquaintance with Ife, with Baba, be with the palace, except only you. Àfiwọ́ nìkan. Bẹ́ẹ̀ ni pé wọ́n ló ní ìka ìkíní ẹ́ òun ṣe ìyàwó kábíyèsí, bàbá ò fẹ́ ẹ, wọn ò tẹ̀ lè fẹ́ ẹnu anyway. Ìwọ náà ò dẹ̀ lè fẹ́ bàbá ẹ, jẹra yín ni. Wọ́n dẹ̀ gbé mọ́tò sí end. Ìwọ tó rówó ra mọ́tò súnra ẹ̀ àfìgbà tí bàbá. Abeg jàre. Anybody that say the way to ṣe mama, the way I honestly speak, I used to rate Abike to be one kind big girl, but I can't like see finish. I don't see am finish because she no get nothing, na nada.
Person wey no fit buy car for himself until Baba buy car for am. Taxi ló ń gbé kiri bákan. Wo story. Anybody can go to the palace to see Kábíyèsí, Àbíkẹ́. Anybody can go. Dorcas can go. Her mother can go. Her father can go. Anybody tó bá wù kó mu lọ láti lọ bá bàbá. Ìyẹn ò ń ṣe business yẹ. Through èèyàn kan náà nìwọ náà fi mọ kábíyèsí. Through èèyàn kan ló fi mọ kábíyèsí. That was the same way you did and start coming for Ìyálájé General, ìyẹn Tóyìn Kọ́ládé, the other time that that one and probably that one took Dorcas or Dorcas followed her to go and see Baba at, I think, in Eko Hotel when Baba was in Lagos that time. You started coming for Tóyìn Kọ́ládé that why would she take Dorcas to go and see Kábíyèsí? Abẹ́ máa gbọ́rọ̀ ìyàwó ilé bàbá gan òkú èrì bàbá pé kí ló dé téèyàn kan ṣe máa mú èèyàn kan wá bá yín. That was how you started coming for Toyin Kolade, started abusing her, blogging her back and forth, insulting her torí pé ó mú Dorcas lọ rí kábíyèsí. Ìwọ ló ní kábíyèsí ni? Ṣé ìwọ ló ní bàbá ni? Òun ṣe ìyàwó kábíyèsí? Bó o bá jẹ́ ìyàwó kábíyèsí gan, ìwọ ló fẹ́ máa dictate fún ni? Are you the one that want to be dictating for kábíyèsí? Because I don't understand your headache. Anytime anybody goes to see Baba, I don't know why you always get triggered. Like, I don't understand. Why can't Dorcas go to see Baba for wanted case? Why not? She can if you she can, and Baba will attend to her. He falls into his job description. He's the father to all gbogbo káàárọ̀ òjíire. Ìwọ fúnra rẹ̀ tó bá ní issue, ó máa ń wá bàbá kiri kí bàbá help ẹ lé lórí. Àbó fẹ́ parọ́ pò tí ní issue kankan tí bàbá help ẹ lé lórí ni? Abeg, stop this BS jàre. A máa fọ́ ẹnu, a máa fọ́ ẹnu. Bàbá lè rọ gbogbo ẹ̀ náà kiri kan kiri kan. Ìwọ tí bàbá ò mọ nọ́mbà ìwọ, ṣé bàbá gbé call ẹ̀? Ǹjọ́ bàbá bẹ́ẹ̀ sọ̀rọ̀ gbẹ̀yìn? Ṣé bàbá gbé call ẹ̀ ni for the past 2 years? Ṣé kábíyèsí gbé àtàṣe kọ́ ló máa àtàṣe lọ palace eventually ni? Through to somebody to somebody to somebody kọ́ ló fi ń bá bàbá tó ìgbà tó ń wá bàbá. Ṣé bàbá gbé call ẹ̀ ni? Pàlàpàlà. A máa fọ́, a máa á jókòó, a máa fọ́ ẹnu, a máa fọ́ ẹnu bẹ́ẹ̀ ni wípé bóyá a máa fọ́ ẹnu bẹ́ẹ̀ ni wípé rárá o, every second ló wà tí bàbá jọ ń sọ̀rọ̀. Òun ló ní remote control bàbá dání. Every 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 second sí nǹkan tó wà sọ fún bàbá ni bàbá máa ń gbọ́, torí pé dummy ni kábíyèsí, àbí torí pé dummy ni? Pàlàpàlà ìlú àpàlà.
Wòlíì Àtàmátàsé ló ń sọ̀rọ̀. Àwọn èèyàn méjì ni mo fẹ́ address lónìí. One, ìwọ tó ní fibroid, bóyá ọlọ́jọ́ pípẹ́ tàbí ọlọ́jọ́ kúkúrú, ibikíbi tó wù kó máa gbé, bàjẹ́ lamẹ́ríkà, bàjẹ́ Europe, bàjẹ́ ní Nàìjíríà, tàbí ọ̀rẹ́ ẹ̀ tàbí ọmọ ẹ̀ tàbí ẹ̀gbọ́n ẹ̀ ló ní fibroid, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀. Àwọn kejì tí mo fẹ́ bá sọ̀rọ̀ ó ní ẹnikẹ́ni tó ní court case. You have a case in the court, bóyá ẹjọ́ tó ti dé court, bóyá ní company tó ti ń ṣiṣẹ́, tàbí case tó ní ṣe pẹ̀lú document tó jẹ́ bí court matter, tàbí tí ò tẹ̀ sí ọ̀rọ̀ court but tó jẹ́ problem níbi iṣẹ́ tí ó ti di ẹjọ́, tó ti di wàhálà, and you want the case to favour you. Gẹ́gẹ́ bí wòlíì Olódùmarè ni mò ń bá ọ sọ̀rọ̀. Ẹ kàn sí mi, ẹ pè mí, kájọ gbàdúrà, kájọ ṣiṣẹ́ lórí ẹ̀. Ọlọ́run ìpè atamátàsé, ó máa rán àánú sí ọ, ó máa yọ́nú sí ọ. That case, that issue will favour you. Wàá dẹ̀ yin Ọlọ́run. God bless you. My phone number is +2348034372033. Wòlíì Àtàmátàsé ló ń sọ̀rọ̀. Ayé rẹ̀ á dára.
Ṣù gbangba lẹ́sẹ̀, ṣù gbangba lẹ́sẹ̀. Ibẹ̀ ni ọba Elégùṣì. Èèwọ̀ nù yín ló kó Air Force One ṣù gbangba lẹ́sẹ̀ sí kábíyèsí Gucci lẹ́sẹ̀ o? Èwo nù yín? Èwo nù yín ló dress ọba Elégùṣì báyìí nítorí ẹ lọ́n pẹ̀lú ṣù gbangba lẹ́sẹ̀? Èèó, àbí èwo ni kí bàbá kó sí Air Force One?
Èwo ni kí bàbá kó sí Air Force One báyìí? Irú shoe gbàǹgbà lẹ́sẹ̀ wo leléyìí? Ẹ gbà wá o. Ta ló kó shoe gbàǹgbà sẹ́sẹ̀ ọba kábíyèsí Elégùṣì o? Èwo nù yín ló dress kábíyèsí báyìí? Nítorí Ọlọ́run, kí bàbá wa kó sí Air Force One lórí kíjà tí wọ́n ró kíjà mọ́ya, ó lágbára irú ẹ̀. Nǹkan tó ń pè ní shoe gbàǹgbà lẹ́sẹ̀ gangan lélẹ̀, ó lágbára tókè tilẹ̀ tó máa sin ní tó máa sin ní kábíyèsí fi ṣe tó máa sin ní red ń red jẹ, white ń red jẹ, colour combination tó bá dẹ̀ pẹ̀lú shoe gbàǹgbà lẹ́sẹ̀ kábíyèsí. Ẹ̀ ǹlẹ́ o, ẹ̀ ǹlẹ́ o, fashion yìí lágbára díẹ̀ o. Ìṣe fashionista lọ́mọ látilẹ̀, fashionista lọ́mọ látilẹ̀, shoe gbàǹgbà lẹ́sẹ̀, shoe gbàǹgbà lẹ́sẹ̀, fashion designer ní kábíyèsí látòkè dé ní abẹ́ẹ̀rí ni combination ayé bàbá tó papọ̀ ni pẹ̀lú gbàǹgbà Air Force lẹ́sẹ̀. Ó lágbára jù, kó máa roll. King Gucci fúnra ẹ̀ fúnra ẹ̀, any other Gucci is a counterfeit. Ó lágbára, owó ọkọ̀ ṣẹ̀kíṣẹ̀kí, owó ọkọ̀ àdìsátì.
Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product oh, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big big hair. Woman hair 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap woman hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big big woman hair, so we can buy all this small small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé if they see you rock all this hair, they will think it's real woman hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o, ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn orun àwa gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big big woman hair. Gbogbo wa àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí, kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra tẹ́ ẹ wọ wig, wọ́n máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product, this is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful beautiful ẹ wà nílé tí kò owó pọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tán ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair.
She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arẹwà. Ẹ wá rarun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé, "Ah ah ah, èló ló rarun ẹ̀ yìí?" Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé human hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair. Gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wo nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bólẹ̀ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk.